Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Fárótìmí yóò kúrò lẹ́wọ̀n tó bá lè fìdí ẹ̀sùn tó fi kàn mí múlẹ̀ o, Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀. Àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò tó tún jẹ́ olùdásílẹ̀ Afẹ́ Babalọ́lá University, ABUAD, Olóyè Afẹ́ Babalọ́lá ti sọ pé tí ajàfẹ́tọ̀ọ́ Délé Fárótìmí bá lè fìdí ẹ̀sùn tó fi kan òun múlẹ̀, yóò gbòmìnira lọ́gbà ẹ̀wọ̀n tó wà o. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí nílé-ẹjọ́ májísíréètì kan ju Fárótìmí sẹ́wọ̀n títí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi tẹ̀síwájú lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí Olóyè Babalọ́lá fi kàn án. Ṣáájú ní Fárótìmí fẹ̀sùn kan àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò náà nínú ìwé tí ó ṣẹ̀ṣẹ̀ kọ jáde pé ó gbé ìwà ìbàjẹ́ wọ ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Adó-Èkìtì, Olóyè Babalọ́lá, ẹni tí adarí ìgbìmọ̀ olùpẹ̀jọ́ rẹ̀ Ọ̀gbẹ́ni Owóṣẹ́ni Àjàyí ṣojú rẹ̀, rọ àwọn ọmọ Nàìjíríà láti wá òdodo àti òtítọ́ kí wọ́n tóó máa gbè lẹ́yìn Fárótìmí. Ṣé kò yẹ kí Afẹ́ Babalọ́lá jà fún òtítọ́ àti òdodo lórí ẹ̀sùn tí Fárótìmí fi kàn án ni? Ṣé Fárótìmí nìkan ló nílò ìdájọ́ àti òtítọ́ òdodo ni? Tí Ọ̀gbẹ́ni Fárótìmí bá lè fìdí rẹ̀ múlẹ̀ pé òtítọ́ ni gbogbo àwọn ẹ̀sùn tó fi kan Olóyè Babalọ́lá nínú ìwé rẹ̀, yóò gba òmìnira lọ́gbà ẹ̀wọ̀n tó wà o. Títí di ìgbà yẹn, ẹ jẹ́ kí ilé-ẹjọ́ yanjú ọ̀rọ̀ náà, Ọ̀gbẹ́ni Owóṣẹ́ni ló sọ bẹ́ẹ̀ o. Kí ló wà nínú ìwé ẹ̀sùn tí wọ́n fi kan Fárótìmí? Ohun tí a gbọ́ ni pé Afẹ́ Babalọ́lá kọ ìwé ẹ̀sùn aláwẹ́ 33 tako Fárótìmí nínú èyí tó ti fẹ̀sùn kàn án pé ó ba òun lórúkọ jẹ́ àti pẹ̀lú èròńgbà láti dá ìpayà sí ọkàn aráàlú àti láti da ìlú rú. Lẹ́yìn náà ni ọlọ́pàá mú Fárótìmí nílùú Èkó tí wọ́n sì gbé e lọ sí Èkìtì láti lọ́ọ́ kojú ẹ̀sùn 16 tí wọ́n fi kàn án o. Ìwé ilé-ẹjọ́ ṣàfihàn pé àárín Fárótìmí àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Samson Ọ̀ṣun ní ẹjọ́ náà wà o. Ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n fi kan Fárótìmí ni pé ó kọ ìwé kan, Nigeria and Its Criminal Justice System, nínú èyí tó ti fẹ̀sùn kan Babalọ́lá pé òun ló ba ètò ìdájọ́ Nàìjíríà jẹ́ lọ́nà àti gba ìdájọ́ tó ń fẹ́ fún àwọn oníbàárà rẹ̀. Ìwé ẹjọ́ náà sọ pé afurasí ọ̀hún mọ̀ pé irọ́ ni ohun tó wà nínú ìwé tó kọ àmọ́ ó mọ̀ọ́mọ̀ gbé ìwé ọ̀hún jáde. Ẹ̀sùn míì tí wọ́n fi kan Fárótìmí ni pé ó kọ ohun tó lè ba orúkọ Afẹ́ Babalọ́lá jẹ́ nínú ìwé rẹ̀ ọ̀hún o. Ìwé ẹ̀sùn náà ní Fárótìmí tàpá sí abala òfin 427 ìwà ọ̀daràn Nàìjíríà tí ìjìyà rẹ̀ wà ní abala 427 ìwé òfin kan náà o. Ẹ̀wẹ̀, ṣáájú ní Fárótìmí ti kọ́kọ́ bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tó ti sọ pé àwọn kan ń wá òun kiri láti jí òun gbé àti pé tí ẹnikẹ́ni bá gbàgbọ́ pé òun ṣẹ̀ wọ́n, kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gba ilé-ẹjọ́ lọ nítorí aráàlú tó ń tẹ̀lé òfin ni òun o. Tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Mo ń ròyìn ní ẹ̀ka ìpínlẹ̀ Èkó ti Jígí Alára 24. Ẹ má gbàgbé láti bá wa subscribe. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.